Ọ̀rọ̀ lórí ₦1.4 billion tí actor Ibrahim Chatta claim pé òun ná lórí film village. Tí ẹ bá gbàgbé pé látìgbà tí Ibrahim Chatta ti sọ ọ̀rọ̀ yẹn ní ọ̀pọ̀ àwọn èèyàn ti ń gbà bí ẹni gbàgbà ọtí lórí ayélujára. Ọ̀pọ̀ gan ló ń sọ wípé èló gan ni Ibrahim Chatta gan worth tí ó fi wá rí ₦1.4 billion láti kọ́ film village kan, pé látijọ́ ọjọ́ yìí tó ti ń ṣeré actor, tó ti ń ṣeré nínú Nollywood industry, èló gan lòún fúnra ẹ̀ worth? Ọ̀rọ̀ ń lágbára, ẹ̀yin èèyàn. Báyìí Ibrahim Chatta fúnra ẹ̀, ó ti fẹnu ara ẹ̀ ṣàlàyé o nípa bí òun ṣe rí owó yẹn ní ení tere èjì tere, tóun dẹ̀ invest ẹ̀ sínú film village yẹn díẹ̀díẹ̀ kó tó di pé owó ẹ̀ ó wá di nǹkan ní lálẹ́ ní. Ṣe mọ̀ pé ẹnu ẹni lọ̀rọ̀ báyìí, òun náà láti lè gbọ́ the real truth. Ó lágbára. Ṣé rọ́ ní ṣòótọ́ ni, ẹ̀yin èèyàn? Ẹ jẹ́ á gbọ́ àlàyé tí Ibrahim Chatta ṣe nípa bó ṣe rí ₦1.4 billion tó claim tó ní òun fi invest sínú film village tóun kọ́. Kẹ́ ẹ dẹ̀ máa bá mi fèrò yín lórí ẹ̀ sí comment section. Welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us. Ẹ jẹ́ á gbọ́ ohun tí Ibrahim Chatta sọ nínú fọ́nrán yìí, ẹ̀yin èèyàn.
Ẹ wo àwọn èèyàn kan, wọn kàn ní pè yín mọ́. Mo ní, "Wait, ẹ̀yin kọ́ lẹ̀ ń pè mí o, Ọlọ́run ní ń pè mí o." Kò ń ṣe mímọ̀ ṣe, Ọlọ́run ní ń pè mí ni. Èmi ti ṣọ́ yẹn tipẹ́ pẹ́. Ọlọ́run wọ́n ní pé bọ́ ilé tuntun ó tuntun. Ọlọ́run pè mí, mo máa ń lọ location. Mo wá ní mi fẹ́ lọ location mọ́ pé ó sú mi. Kí ni wàá máa jẹ lóòótọ́? Èmi dẹ̀ ní mi ní certificate. N bá sọ bẹ́ẹ̀ pé, "Ok Ọlọ́run, one month mi fẹ́ lọ bí iṣẹ́ o, mi dẹ̀ níbi kankan tí mo fẹ́ lọ, ọ̀dọ̀ rẹ náà ni mo wà." So lẹ́yìn one month ẹ̀mí ní stop o, màá tún ṣe another one month o. Láìláì lọ́lọ́, a bá lọ ṣiṣẹ́ di tailor lọ́dọ̀ tó Ṣótáyọ̀, èmi àtàwọn Latif àfà. Ọlọ́run kan ti gbogbo àwọn lé ní gbogbo ilé ayé lọ́lọ́run ti mọ́lé. COVID kan ṣẹlẹ̀ ni. Mo kàn rí pé nínú COVID, mo dẹ̀ ra equipment 96 million, mo dẹ̀ ń ṣe palliatives. Nígbà táwa ṣe tán tí COVID wa kásẹ̀ lẹ̀, eré kan wà tí mo ti ṣe reading, ẹ̀mí àtàwọn bọ̀dá Yẹmí Ṣọládé, Uncle Délé, Uncle Jídé, Shafi Bello, apọ̀ aṣẹ́ ní Ìbàdàn. Bá ní òkè kí n wá lọ múra àti ṣeré ẹ̀. Nígbà tí COVID ti tán, mo ti already ní equipment tèmi ńgbà yẹn wípé ah, ká wá ṣe yẹn o. Gbogbo àti mo sọ fún yín, mi tí ní 5 million rí báyìí o, cash. Nínú COVID yẹn mo ara mi mọ bọ́lọ̀ ṣe ṣe dára. Mo kàn rántí pé àwọn kan tí mi kì í ṣe tẹ́lẹ̀, bíi pé kí n máa ṣe shout out, tí bá ṣe shout out, tí bá kíyàn sórí Instagram, máa ń gba 300,000, but mi kì í ṣe. So mo á rí i pé mo á lọ ń wo yẹ pé gbogbo àwọn oní tíátà wa do ká máa mú fóònù wa dá nígbà COVID, nígbà tá a rí bi lọ. Àwọn colleagues mi gan ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Mo á rí i pé ojoojúmọ́ ojoojúmọ́ làwọn èèyàn fẹ́ kí n bá wọn kíyàn bọ̀. Bóòlù owó kíkì ṣe wá di ẹyẹ gan, kò tí ì yé mi di sí i. Mo kàn mọ̀ pé tí ma fẹ́ ra nǹkan tó bá dá $10,000 lé, tí bá ti tún ọjọ́ dé 1,000, mo ti bẹ̀rẹ̀ sí ràánù ní tèmi. Máa wá ṣe ẹ̀rà ẹ̀ tán, àwọn COVID wa tán, a bá bẹ̀rẹ̀ kíní padà. Mo mú lọ sí gym, sójà ní mi ní story yẹn mo lọ ṣe, mo dárùn mi sí àṣẹ abáni à táìtù yẹn pọ́n ti lò ó, táìtù tèmi ti polówó tí mo ṣe fún mi kàn ní jẹ́ lọ ṣe eré kan tí gbogbo wọn yẹn sábà ṣe. Eré òní gbogbo yẹn sábà ṣe, eré traditional tí gbogbo wa kó sí sí a máa ń ṣe bọ̀tà kì í sábà karabọ̀ ni mo fi wá bẹ̀rẹ̀. Ní tèmi bẹ̀rẹ̀ lọ́dọ̀ náà kò ń ṣe. Èmi ti tọrọ ní Mọ́kà, mo ti tọrọ nígbà tí wọn kékeré pé mo fẹ́ ní ibi tí èèyàn ti máa ya fíìmù bọ̀. Ìgbà tọ́lọ́ ń ṣe sí ní nígbà tó ò lówó, báwo mo ṣe fẹ́ bẹ̀rẹ̀? A kò bẹ̀rẹ̀ pẹ̀lú pé jẹ́ ń ra bí ká máa sùn síbẹ̀, kí n kọ́ inú ìlú. Inú ìlú tí mo kọ́ wó, mo wá nípa ibi tí mo rà jẹ́ kúkú kọ́ kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Mo wá kọ́, mo wá ní bọ́ ibo ni màá sùn. Wọn díẹ̀ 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 díẹ̀, láti 2 acres làkọ́kọ́, àti wà ní 7.74 point something acres ká tó dúró, àti wà ń rà àmọ́ báyìí. Mo fẹ́ sọ eléyìí for the record, kò ń ṣe pé tó mo fi ń yinra mi pé ẹ wá ṣe nǹkan kan ní ìlówó rẹ̀ ń pamọ́. Ẹnìkan kò fún mi lówó ẹ̀, no grant, no loan, no partnership ni. Ṣùgbọ́n nǹkan tí mo wá ń sọ gan òun ni pé Ọlọ́run nìkan lọ́lọ́run. Àwọn fans wa torí wọ́n like máa ń sọ pé àṣàtà àwọn wà mi underrated o, mi deserve ntọ́lọ́run fún mi. Wàláyé aláàzìm, ta lè mi, kí ni mi, mi ò deserve ẹ o. Kò lẹ́yìn ṣe pé bóyá bíi ní owó kan wá pọ̀ tá a rí rí o, but nítorí pé nǹkan tí iṣẹ́ mi nídìí gangan ni. Ẹ mọ̀ nǹkan tó fọ́ ni, mo kọ́lé dé lintel, mo nílẹ̀ lẹ́lẹ́bú, ilẹ̀ méjì, mo nílẹ̀ nkásùn, ilẹ̀ mẹ́ta, mo nílẹ̀ nìbàdàn tó pọ̀ gan. Mo wá sin ìyá mi sí kan, mo wá kọ́lé dé lintel. Lintel nílẹ̀ ẹ̀wà tí mo fi wá bẹ̀rẹ̀ sí kọ́ gbó o. Mo wá ṣẹ̀ṣẹ̀ ń bẹ lọ́n pé Ọlọ́run ṣàánú mi, jẹ́ ń lọ rí kọ́ ìyá mi wà ń bẹ̀ mi tí ì rí kọ́ òkú lintel dì sí o tí mo fi bẹ̀rẹ̀ nu gbó. Mi lè ka building tó wà nu gbó yìí.
Mi mọ iye òǹkà building tí mo ti kọ́ sínú igbó. Àfọlọ́run nìkan ló lè ṣe bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan tó ń sọ yìí, éèjì tọ́lọ́run ṣe sí, ó tún bà mí lẹ́rù. Time tó máa ń gbàgbé lérè ni mo sọ pé mi ì ṣeré mọ́ ẹ̀.
Allah.
Naturally, tó máa sọ pé lágbájá ń kọ, Ibrahim kọ àrí mọ́, Ibrahim kọ́ ó ti sick, Ibrahim kọ́ dáwọ́ ọlọ́mọ ayẹ̀kọ́ ṣẹlẹ̀ sẹ́nu kọ̀ọ̀kan yín o. Mo wá sọ fún wa pé àwọn ìṣẹ̀mú ní pé ṣé ẹ mọ̀ pé inú gbogbo oore ní o, wípé kọ́ máa pè ọ́, kọ́ tún máa ṣakọ pé òṣè kọ́ wọn tún wá bẹ̀ ọ́, oore ní o, kò ń ṣe mímọ̀ ṣe. Mo fẹ́ ká everybody mọ̀ pé kò ń ṣe pé bí a mo rí pé mo ríra mi, wàláhì alazim. Àwọn èèyàn máa ń sọ lójoojúmọ́ pé Ibrahim Chatta mọ̀ active, mi tí mo active lójú ara mi náà sí. Mo fi ọba tó ní ẹ̀mí mi sọ lórí ahọ́n o, mo fi ọba tó ní ẹ̀mí mi búra. Ọ̀pọ̀lọpọ̀ gbà mí mọ nǹkan tá a máa ń ṣe tó bá tẹ kámẹ́rà wọn kẹsì bisimilahi alam nashrah laka sadraka wa wada'na anka wizraka alladhi anqadha dhahraka wa rafa'na laka dhikraka. Máa ṣe mẹ́sàn-án, máa parí ẹ̀, máa ṣẹ̀ṣẹ̀ wá wọ kámẹ́rà. Kò sí nǹkan tí mo mọ̀ ṣe láyé, kò sí nǹkan tí mo fi dájú colleague mi lọ. Mi ò believe pé mo méré ṣe akẹgbẹ́ mi kankan lọ. Mo fi ọba tí ó dájọ́ mi ní òò, mo forúkọ ẹ̀ búra. Ọlọ́run ṣe mí lórí o. Ó lè kéré, ẹ mọ̀ pé gbogbo ibi tó bá wà láyé, àárín ló wà. Àwọn kan wà tẹ́ pé owó tí wọ́n bùn girlfriend ní gbogbo owó tí mo ná síbí nínú ẹ̀dẹ́ èèyàn ni. Ṣùgbọ́n wọ́n ní ká mọ̀ wọ àwọn tó wà wájú wa gbogbo gbà, ká mọ̀ wọ àwọn tó wà lẹ́yìn tiwa náà, torí gbogbo ibi tá a bá tò sí, àárín náà la wà ń bẹ̀. But ọdún 8 mo fi ṣe conductor lẹ́kọ̀ọ́. Bá mi máa ń ta cement, bá mi nílé epo. Mo ti sọnù kó lé láti 17, 19 mo ti kúrò ní. Mo ti ń fi nǹkan ránṣẹ́ sí ìyá mi lẹ́gbà tí máa fi pé 21, 22. Conductor dẹ̀ ni máa ń ṣe. Báyọ̀ Tìjàní wà school bí máa ń ṣe conductor, máa lọ ra jeans, ra nǹkan kan wá fún mo fẹ́. Mo like responsibility, ó máa ń jẹ́ kéèyàn sáré. Tipẹ́tipẹ́ mo ti máa ń lérò bí 42 people ló ń gba staff, ah, ní staff wa tó ń gba salary 120,000 wà nù. Àfa bí mo ṣe ń san kò yé mi. Ẹnì kankan ò sáàgùn kankan fún mi bí kankan o. Wọ́n á rí i pé tí wọ́n bá gbára lọ lọ́hùn fáwọn aṣọ.
كنت عاقلا
سياتك
بالأرزاق من حيث لا تدري، سياتك بالأرزاق من حيث لا تدري.
Kẹjọ mi má da yín lágara. Láàrin èmi àtọba tó ní ẹ̀mí mi, mo forúkọ ẹ̀ búra wípé Ọlọ́run ṣe fún mi ju tí mo deserve lọ.
Allah. Alhamdulillah.
Wàláyà alazim.
Alhamdulillah.
Èmi mọ ibi tọ́lọ́run ti mú mi bọ̀. Mo máa ń ṣe 36 hours láì jẹ nǹkan kan. Mo máa ń tọwọ́ bá kú báyìí, atẹ́gùn fẹ́ gbé mi. Mo máa ń nírun tó pọ̀, irun mi ní lówó ge, á máa kú dànù. Ọ̀rẹ́ wa kan sọ pé mo ti ní HIV, ebi dẹ̀ ló ń pa mí.
Alhamdulillah.
Lẹ́kọ̀ọ́ yẹn, mo mọ̀ ẹ̀kọ́ bí ọwọ́ mi báyìí ni o. Most of the time, kí n lọ sùn tàbí kan àbí kí n lọ ṣe conductor mi kan. Bẹ́ẹ̀ mo ṣe lo ayé mi o. Àwọn òbí mi, wọ́n ń ṣe aláìríjẹrí mu o. Mo fi lélẹ̀. Gbogbo àwọn colleagues mi ni wọ́n dá lójú mi jù, wọ́n máa ń dá jù mí lọ lójú mi.
Alhamdulillah.
Wàláhì alazim, gbogbo èèyàn tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ máa ń pé eléyìí dáa jù mí lọ.
Alhamdulillah.
Bóyá nítorí pé mò ń bẹ lọ́hùn, Ọlọ́run ayé kọ́kàn mi ga o.
Alhamdulillah.
Tọ̀rọ̀tọ̀ Ọlọ́run lọ́kàn rẹ̀ máa ga. Ìgbà mi ti bá pariwo, mo pariwo bó ṣe ṣe mí ni o. Kò ní ṣe nítorí pé mo rò pé mo já mọ́ nothing o, torí wàláhì alazim, mi já mọ́ nothing. Nísìnyí máa ń rò pé gbogbo eléyìí tá a máa ń ṣe yìí náà, olú ẹ lè drop láàárọ̀ làbáyé.
Allah.
Èèyàn lè drop kó tọ̀dọ̀ wá nípa ah, àdẹ̀jọ́ ṣe wá sí lọ́sàn-án o.
Ọlọ́run ní ṣe.
Kí ló kan lọ? Àmì àmì, torí Ọlọ́run dákun, ọmọ ṣe bẹ́ẹ̀, èmi náà fẹ́ jẹ́ ń bẹ́ o.
Allah.
Ojoojúmọ́ mo fi ń náwó tó máa fún mi lówó acting, màá ná sí owó acting, máa ń gbowó acting tó pọ̀ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ pọ̀ táwọn èèyàn.
Ó ga o, ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn. Ibrahim Chatta ní ení tere èjì tere báyìí lòun fi bẹ̀rẹ̀ sí ní invest sínú film village yẹn o. Kò ṣe pé bóyá òun ní owó yẹn nípamọ́ tóun wá dá sí lẹ́ẹ̀kan náà, pé dream, a long time dream tóun ti ní, tóun dẹ̀ ti bẹ̀rẹ̀, tóun ti ń work towards it for so many years, ó ní film village òun. Ó lágbára, ẹ̀yin èèyàn. Kí ni àti ọ̀rọ̀ ikọ̀ sí yín? Ẹ máa bá mi jù sí comment, and please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.